ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. ثم الصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين. معاشر المشاهدون، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, ọba ọ̀gá àgbà, àyìn Ọlọ́run ọba náà, agbétítóbi fún Ọlọ́run ọba náà, àkí Ọlọ́run ọba náà lérí àwọn oore ọlọ́kan ọ̀jọ̀kan tọ́lọ́run ọba náà ń ṣe lé wa lórí. Àkí Ọlọ́run ọba náà o. Àwa tọrọ ìkẹ́ ìgẹ̀ fún ọ̀gá wa, aṣíwájú wa dáadáa, àwòkọ́ṣe wa, Anabiyu Muhammad sallallahu alayhi wa sallam, àtòun àtàwọn ará ilé rẹ̀ àtàwọn sàhábà àti gbogbo àwọn tó ṣe wípé wọ́n máa rìn lérí gìgísẹ̀ wọn fi dijọ́ gbéra kìyàmà. Abẹ́ Ọlọ́run ọba kó má ṣàìṣe wá lọ́kàn nínú àwọn olóríire tán bá wọlé ọlá, tán bá wọlé ọlà. Níkẹyìn náà, aṣàdúà fáwọn ẹni pàtàkì, àwọn èèyàn bí èèyàn, àwọn ọmọ bàbá wa Alhaji Saka Sefu Àríkọ́ṣe, gbogbo yín la kí lápapọ̀. Abẹ́ Ọlọ́run ọba èyí tẹ́ ẹ jogún lọ́wọ́ àwọn bàbá yìí tó ṣe wípé òun náà lẹ́ ń ṣe ní ti dáadáa, ká máa náwó, ká máa nára sójú ọ̀nà tí Ọlọ́run ọba. Abẹ́ Ọlọ́run tó ti ń fún yín lélẹ́yìí ṣe, Ọlọ́run má jáwọ́ bẹ́ẹ̀ kó lọ́rọ̀ yìí o. Inú owó lẹ́tí mú lẹ́tí ná sójú ọ̀nà Ọlọ́run yìí. Abẹ́ Ọlọ́run ọba kó má ṣàjẹ́ kówó náà tó pọ̀ jù báyìí lọ. Díẹ̀ tẹ́ ti ń rí ṣe lónìí, Ọlọ́run má ṣàjẹ́ tó ń rí ṣe jù báyìí lọ. Ọlọ́run ní báyìí inú jẹ́ o. Ẹ ní rí ìbànújẹ́ látara ọmọ, ẹ ní rí ìbànújẹ́ látara dúkìá, ẹ ní rí ìbànújẹ́ látara àláfíà yín. Ọlọ́run bá dúró tì yín. Aṣàdúrà lẹ́ẹ̀kan sí fáwọn bàbá wa àgbà, àwọn dókítà wa tó ṣe pé àwọn náà ni olùtọ́sọ́nà wa nílé iṣẹ́ yìí. Abẹ́ Ọlọ́run ọba kó má ṣe bá wa san wọ́n lẹ́san rẹ̀. Làákàyè wọn Ọlọ́run má jẹ́ ó jọba. Gbogbo èyí tó ti dánú ọ̀rọ̀ tiwọn náà, Ọlọ́run má ṣe jẹ́ ó tún da jù báyìí lọ o. Àtàrà báyìí, aṣàdúrà fún gbogbo àwọn àfáà tó ṣe yí pé àwọn náà ni wọ́n ń wá bí ẹ wá ń dá wa lẹ́kọ̀ọ́, náà ń kọ́ wa lẹ́kọ̀ọ́. Báyìí ló yẹ pé kẹ́ ṣe, báyìí ni ò yẹ kẹ́ ṣe lójú ọ̀nà ẹ̀sìn Ọlọ́run ọba Allah lérí ìlànà sunna nabi Muhammad sallallahu alayhi wa sallam. Abẹ́ Ọlọ́run ọba o, kò má ṣe àbáwá sẹ́ni kọ̀ọ̀kan lẹ́sàn-án rẹ̀ èyí tá à ń ṣe lónìí. Ọlọ́run má ṣe àjẹ́rẹ́sàn rẹ̀ gbà tó bá dijọ́ ìgbìdàl kìyàmà, àtẹ̀sán tilé ayé àti tàlkìyàmà. Ọlọ́run má fi dùn àwa àti yín. Ọlá títóbi ọba náà, ọlá jẹ́ kan ṣo rẹ̀. Jàmáà, aṣàdúrà fáwọn technicien, àwọn ọlọ́wọ́ bọ́tìn, àwọn tí wọ́n ń gbé sọ́tún tá ń gbé sósì, àwọn náà fẹ́ gbé sérí afẹ́fẹ́ tó jẹ́ pé ẹnì kọ̀ọ̀kan wá fi mọ wò níbikíbi tá a bá ń bẹ̀. Aṣàdúrà fáwọn náà, Ọlọ́run ṣàbá dúró tì wọ́n. Lákòókò ọ̀wọ̀ yìí, ohun tí ó máa jẹ́ ọ̀rọ̀ tá a fi mọ bára wa nájú, òun náà ni Gazwatu Hunain min khilali al-Qur'an al-Karim. Ogun Hunain tá a ti sọ̀rọ̀ rẹ̀ fún wa nínú ètò míì. Ogun Hunain yìí, Qur'ani sọ nípa rẹ̀, Qur'ani sọ nípa rẹ̀, ó ròyìn rẹ̀ fún wa báwo ló ṣe jẹ́, kí làwọn àǹfààní táwọn mùsùlùmí rí ń bẹ̀, kí làwọn àkíyèsí tọ́lọ́run bá pe àwa mùsùlùmí sí níbẹ̀. Nítorí pé ibi táwọn ẹni àná kù sí, tọ́lọ́run bá ń ròyìn rẹ̀ fún wa, yóò máa fa sábàbí tó yẹ ń gbé àwa tòní náà a máa ma bí tá a gbé ẹsẹ̀ sí, tá a fi ní ṣiṣe, tá a fi ní ṣìrìn, tá a fi ní ṣìjẹ. Ọlọ́run ó ràn wá lọ́wọ́ o. Àkọ́kọ́, òun náà ni wípé Alukur'an ó wá nínú Alukur'an, á rí àwọn òfin Ọlọ́run ọba tó ní ẹ ṣe ẹ má ṣe. Nínú Alukur'an ẹ rí àwọn òfin Ọlọ́run ọba tó ń sọ fún wa nípa ìjẹ́kanṣo Ọlọ́run ọba tí ń jẹ́ tawhid. Gba gbogbo ọ̀nà tí tawhid pín sí, Kùránì sọ̀rọ̀ rẹ̀ fún wa. Àwọn ohun tó yẹ ń gbé ká máa ṣe nínú ẹ̀sìn tó jẹ́ ìjọsìn, al-ahkamul fiqhiyya, Kùránì wá ó sọ̀rọ̀ tiẹ̀ náà fún wa. Bẹ́ẹ̀ náà ni Kùránì wá ó wá sọ̀rọ̀ àwọn ẹni rere àná nígbà tán jẹ́ ní rere, ń bó lọ̀rọ̀ wọn parí sí, ó sọ̀rọ̀ wọn fún wa. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹni bíi àná nínú àwọn ànábì tó ti kọjá, àwọn ẹni rere, àwọn ẹni bí lásìkò wọn, gẹ́gẹ́ bí Kárúnà, Hámánà, Fìràáúnà, Ọlọ́run bá sọ̀rọ̀ wọn fún wa ní Al-Qur'an. Gbogbo eléyìí tọ́lọ́run sọ fún wa kì í ṣe ń pé kákan fi máa gbọ́ ká máa ní óyè àwa mùsùlùmí àti jẹ lérí wọn. Rárá o, Ọlọ́run fẹ́ ń gbé ká kẹ́kọ̀ọ́ látara abẹ ni. Láàfin rí pé àwọn tó ṣẹlẹ̀ nígbà ayé ànábì gan lára nínú ìtàn, Ọlọ́run tó máa ń pa míì fún wa nínú Al-Qur'ani pé ẹ tún gbọ́ eléyìí náà nínú tó ṣẹlẹ̀ nígbà tẹ́yẹ̀ sí ń bẹ̀, ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin mùsùlùmí tòní tẹ́ ẹ̀ bá nábì lò gbà, àwọn tó ṣẹlẹ̀ nígbà ànábì, ẹ tún gbọ́ eléyìí náà nínú tó ṣẹlẹ̀ nígbà ànábì. Irú ẹ̀ ní ọ̀rọ̀ nípa ogun Hunayn yìí kò ṣẹlẹ̀ lójú tèmi o jàmáà, ó dá mi lójú pé kò ṣẹlẹ̀ lójú tiẹ̀ náà. Ọlọ́run ròyìn ẹ̀ fún wa ní Al-Qur'ani ni. Kí ló dé tọ́lọ́run fi ń ròyìn rẹ̀ fún wa? Ká bá lè fi rẹ́ kọ́kọ́ látara abẹ ni.
Ogun Hunain, Ọlọ́run sọ̀rọ̀ rẹ̀ nínú Suratu Tawba. Fáwọn tafẹ́ lọ wò Suratu Tawba, aya kẹẹ̀ẹ́dó, aya karùn-ún, aya 25 fílọ 26. Ẹ̀rí jẹ́ pé aya 25 26 yìí, òun ló sọ̀rọ̀ ohun tí a mọ̀ sí ogun Hunain, òun ló sọ fún wa títí dé aya 27 pàápàá, 26, 25, 26, 27. Kí lọ́lọ́run sọ? Ọlọ́run ní laqad nasarakumullahu fi mawatini kathiratin wa yawma Hunain idh a'jabatkum kathratukum falam tughni ankum shay'a wa daqat alaykumul ardu bima rahubat thumma wallaytum mudbirin thumma anzala Allahu sakinatahu ala rasulihi wa ala al-mu'minin wa anzala junudan lam tarawha وعذب الذين كفروا وذلك جزاء الكافرين. ثم يتوب الله من بعد ذلك على من يشاء والله غفور رحيم. Ọlọ́run ní àwọn Ọlọ́run ọba, laqad nasarakumullahu, a ti ṣèrànlọ́wọ́ fún yín ẹ̀yin mùsùlùmí, a ti ṣèrànlọ́wọ́ fún yín, a ti ṣèkúnwọ́ fún yín, fi mawatin kathiratin, fi mawatin kathira, a ti ṣèrànlọ́wọ́ fún yín nínú àwọn ogun tó pọ̀ lánàá. Ẹ̀rí, a ṣèrànlọ́wọ́ fún yín, agbọ́wọ́ yín sókè, a ní kó jẹ́ pé ẹ̀yin lẹ jẹ lójú ogun nínú àwọn ogun tí ò níye. Àáfàá ní àwọn ogun yìí ó pọ̀ gan. Àkọ́kọ́ nínú rẹ̀ náà ní ogun Badr. Ẹ̀rí, inú àwọn ogun táwọn mùsùlùmí tó jẹ́ pé Ọlọ́run ọba àlékè ọlá ó ti ní kí ó jẹ́ pé àwọn mùsùlùmí náà jẹ lérí ogun, àwọn ni wọ́n jáwé olúborí. Àmọ́ àrí ogun Badr, àrí ogun Bani Qurayza, àrí ogun Bani Nadir, àrí ogun Al-Hudaybiyah, àrí ogun Khaybar, àrí ogun Fathu Makkah. Ọlọ́run ní laqad nasarakumullahu, àwọn Ọlọ́run ọba àti ṣèrànlọ́wọ́ fún yín fi mawatina kathira, àti ṣèrànlọ́wọ́ fún yín lójú ogun pípọ̀ tó jẹ́ ń pè ẹ̀yin náà lẹ́ ń jẹ, ẹ̀yin náà lẹ́ ń jẹ, ẹ̀yin náà lẹ́ ń jẹ lójú ogun yìí. Kódà àwa dádúró síbẹ̀, kódà ọjọ́ Hunayn gan lára àtúní kó tún jẹ́ ń pè ẹ̀yin náà lẹ́tùn jẹ lérí ogun jàmáà. Ọlọ́run ní ọjọ́ ogun Hunayn yìí níjọ́ náà lọ́hùn, a'jabatkum kathratukum falam tughni ankum shay'a, bẹ́ẹ̀ ṣe pọ̀ níjọ́ náà lọ́hùn tó jẹ́ ń pé ẹ̀yin ti yín 12,000 ni yín tí a mọ̀ sí 12,000, tí àwọn kèfèrí jẹ́ 4,000, 4,000. Falam tughni ankum shay'a, bẹ́ẹ̀ ṣe pọ̀ tó ń jọ́ náà lọ́hùn ló jọ yín lójú, ṣùgbọ́n kípọ̀ yín jọ́ náà lọ́hùn kò wúlò fún yín. Ló wá di pé daqat alaykumul ardu bima rahubat, ilẹ̀ wa fún máa yín. Bó ṣe jẹ́ pé ilẹ̀ fẹ́ ẹ̀rí bí kan tó lè gbà yín lérí ilẹ̀ ju pé kẹ́ wá padà sá lọ, ẹ padà sá kó lójú ogun yín náà ni ẹ̀yin mùsùlùmí. Jẹ́ pé kípọ̀ kọ́ ní nǹkan o, ìrànlọ́wọ́ Ọlọ́run lójú. Àpọ̀ àwa tá ń lọ àtó nǹkan bíi 50 mil, 50 mil yìí kí ló wúlò fún jàmáà? Nígbà àwa mùsùlùmí tá ń bẹ nínú ìlú yìí, a ju gbogbo àwọn ẹlẹ́sìn tó kù lọ, kí ni ìwúlò yìí jàmáà? Àwọn tó wúlò, ìwúlò yìí la fẹ́ lò, kì í ṣe kí ni o, kì í ṣe kípọ̀ yìí la fẹ́ lò. Ẹ̀rí ọlọ́wọ́ ni thumma wallaytum mudbirin, gbogbo yín wá sá kó lójú ogun. Ẹ̀rí ọlọ́wọ́ ni níkẹyìn náà thumma anzala Allahu sakinatahu ala rasulihi, Ọlọ́run ni àwa sọ ìfọ̀kànbalẹ̀ níkẹyìn ìgbà tẹ́yìn sákò lójú ogun. Ọlọ́run sọ ìfọ̀kànbalẹ̀, ó sọ ìfọ̀kànbalẹ̀ sọ́dọ̀ ànábì Muhammad sallallahu alaihi wasallam, òjíṣẹ́ rẹ̀, àti àwọn mùmínì kọ̀ọ̀kan tí wọ́n dúró tì. Nínú wọn Al-Abbas, nínú wọn Abubakar, Uthman, Ali, Zayd ibn Haritha, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n dúró tì ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ni a sọ ìfọ̀kànbalẹ̀ sọ́dọ̀ wọn. Níkẹyìn gbàtà sọ ìfọ̀kànbalẹ̀ sọ́dọ̀ wọn, wa anzala junudan lam tarawha, àtúnwọ́ sọ àwọn ọmọ ogun kan kalẹ̀ láti sánmà tó jẹ́ àwọn ọmọ ogun tó jú òrì, àwọn màláíkà ní ni. Wa adhaba alladhina kafaru, àwa fi ìyà jẹ àwọn ẹni tó jẹ́ kèfèrí. Ẹni tá fẹ́ pa nínú wọn lójú ogun apá, ẹni tá fẹ́ ní kí ogun kó lẹ́rú, ogun kó lẹ́rú, ó dẹrú ogun. Wa dhalika jazaa'ul kafirin. Ọlọ́run ní eléyìí lẹ̀san tí gbogbo kèfèrí tí wọ́n máa gbà léyìí àwọn iṣẹ́ wọn tó bá ń ṣe. Jama, ọlọ́wà ní níkẹyìn náà, níkẹyìn tí gbogbo eléyìí ti ṣẹlẹ̀, thumma yatubu Allahu min ba'di dhalika ala man yasha. Ọlọ́run ní tó bá wù Ọlọ́run ọba, òun nígbà tó wá wù òun Ọlọ́run ọba, òun padà wá ṣe kí ni òun gba tútú bá òun ṣàforíjì fáwọn tó wù òun nínú wọn. Jẹ́ pé nínú wọn àwọn tó ṣe kèfèrí ńjọ́ náà lọ́hùn, Ọlọ́run padà ṣàánú ẹlòmíì, ó padà dé mùsùlùmí. Inú àánú Ọlọ́run nìyẹn. Àyà yìí, àwọn àyà yìí, àwọn àfáà ní kí ló fà táwọn àyà yìí fi sọ̀kalẹ̀ fanabiya Muhammad sallallahu alayhi wa sallam? Eléyìí la mọ̀ sí sábàbù nuzul al-ayat. Bàbá wa Imamu Bayhaqi nínú tírà wọn tí a mọ̀ sí Dalailun Nubuwwa, wọ́n sọ fún wa pé anna rajulan qala yawma Hunain, arákùnrin kan ló sọ̀rọ̀ níjọ́ Hunain, ọ̀rọ̀ rẹ̀ tó sọ ni ló bá ànábì nínú jẹ́, tọ́lọ́wọ́ bàbá àlekè ọlá fi padà sọ àwọn àyà taka yìí, Ọlọ́run padà sọ ọ́ kalẹ̀. Kí ló arákùnrin náà sọ? Ó ní lan nuglabal yawma min killa. Ó ní òní yìí, báwọn ọ̀tá wa ṣe kéré tó yìí, kò sí ẹni tó lè jẹ́ lérí wa, kò sẹ́ni tó lè jẹ́ lérí wa. Báwọn ọ̀tá wa ṣe kéré tó yìí, ǹjẹ́ ń pé báwa ṣe pọ̀ tó yìí, táwọn ọ̀tá wa kéré yìí, kò sẹ́ni tó lè jẹ́ lérí wa, àwa náà lájẹ́ lójú ogun yìí, kò sí tó lè ṣẹlẹ̀. Wàkánù 12,000, wọ́n sì wá jẹ́ òǹkà wọn mùsùlùmí jọ náà lọ́hùn, wọ́n jẹ́ 12,000. Fashaqqa dhalika ala rasulillahi sallallahu alayhi wa sallam. Eléyìí wá bá ànábì nínú jẹ́ pé ọ̀rọ̀ kọ́rọ̀ wo ló ń sọ báyìí? Ṣé ká pọ̀ là ń sọ ni àbí ìrànlọ́wọ́ ọlọ́wọ́ ọba la nídìí? Pípọ̀ wa kọ́ ló wúlò, àṣé ohun tó wúlò lọ́dọ̀ wa kì í ṣe kípọ̀. Ǹjẹ́ pé téyín bá pé méjì lẹ́nu tí ò ju méjì mẹ́ta lẹ́nu, kó wúlò ní pàtàkì ohun tá a fẹ́ lò nínú kíni o, nínú pé kíni o, nínú pé à ń bẹ láyè kan. Ọlọ́run wá sọ àyà kalẹ̀ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run sọ àyà kalẹ̀ fún pé wa yawma Hunain idh a'jabatkum kathratukum. Ọlọ́run ní má gbàgbé ijọ́ Hunain o, nígbà tí bẹ́ẹ̀ ṣe pọ̀ òun ló ju àwọn kan lójú tí kì í ṣe ìrànlọ́wọ́ Ọlọ́run ló jọ wọ́n lójú. Ṣẹ́yìn náà rí ohun tó ṣẹlẹ̀ sí yín níjọ́ náà lọ́hùn. Eléyìí ń tọ́ka fún wa pé àwa mùsùlùmí lónìí ká mọ̀ wọ́n pé àwa lápọ̀, pípọ̀ wa náà kí la fi ń ṣe ni ká máa wò, kì í ṣe pé apọ̀ àyìnmáyé pípọ̀ táwọn èèyàn pọ̀ tó jẹ́ pé pípọ̀ ìyà lásán ni wọ́n pọ̀, tí pípọ̀ wọn kò mú àǹfààní wá, kódà pípọ̀ wọn kò lè pa kankan yín lásán, pípọ̀ wọn kò ṣe kíni, kò lè pa kankan yín lásán. Jẹ́ pé tá bá jẹ́ pé àwa méjì ká múra wa dáadáa, ká sì gbìyànjú kí ọkàn wa dá síwájú Ọlọ́run ọba jàmá. Àyà yìí, àwọn àyà yìí, a rí i pé àwọn àfáà sọ fún wa pé àyà yìí ó wá nígbà tí arákùnrin yìí tó sọ̀rọ̀, nígbà tó sọ̀rọ̀ rẹ̀ ni àwọn àyà yìí sọ̀kalẹ̀ fánàbí Muhammad sallallahu alayhi wa sallam. Tọ́ àwọn àyà yìí a rí i pé ó wá nínú Suratul Suratu Tawba ní àwọn àyà yìí ti wà. Níkẹyìn ìgbà tí Ọlọ́run ọba àlékè ọlá tí ó ṣàlàyé fún wa pé ọ̀ranyàn ni o, ibi kí ọmọ èdè ènìyàn kó dá dúró kó níbi àwọn bàbá, kó dá dúró kó níbi ọmọ, kó dá dúró kó níbi ìran, kó dá dúró kó níbi gbogbo nǹkan, kó kọ̀yìn sí gbogbo kinní yìí lópin ìgbà tó bá jẹ́ pé àwọn kinní yìí fẹ́ ṣe kinní, ó fẹ́ di lọ́wọ́ nípa ọ̀rọ̀ ẹ̀sìn ẹ̀. Ọlọ́run mọ̀ pé tàbá ní kéèyàn fi nǹkan owó ẹ̀ lẹ̀, kéèyàn kọ̀yìn sí bàbá rẹ̀ nítorí ẹ̀sìn, kéèyàn kọ̀yìn sí ìyá nítorí ẹ̀sìn, kéèyàn kọ̀yìn sọ́mọ nítorí ẹ̀sìn, kéèyàn kọ̀yìn sí dúkìá nítorí ẹ̀sìn, ohun tó le ìmọ̀ ń le lọ́kàn wa ni pé áá, kí ló tó bẹ́ẹ̀, ẹ̀sìn wo ló tó bẹ́ẹ̀? Ọlọ́run bá àlekè ọlá ó fẹ́ wá ṣe kí ni o, ó fẹ́ wá gbé kinní yìí fúyẹ́. Ọlọ́run fẹ́ wá fi nǹkan míì tó jẹ́ oore ilé ayé, ó fẹ́ fi rọ́pò rẹ̀ fáwọn mùsùlùmí níjọ́ náà lọ́hùn. Ọlọ́run wa ní ẹ̀yin mùmíní, ẹ má gbàgbé o, bá ṣe ní kẹ́ fi ìyàwó lẹ̀, kẹ́ fọmọ lẹ̀, kẹ́ fi bàbá lẹ̀, kẹ́ kọ̀yìn sí wọn nígbà tí wọ́n bá jẹ́ pé wọ́n fẹ́ dí yín lọ́wọ́. Ọlọ́run ní a fi nǹkan míì rọ́pò fún yín. Nínú tá a fi rọ́pò fún yín ni pé laqad nasarakumullah, Ọlọ́run ti ṣe ìrànlọ́wọ́ fún yín. Gbogbo ìrànlọ́wọ́ tẹ́lẹ̀ fẹ́ máa wá gbọ́dọ̀ bàbá, ìyá, ọmọ, ẹ̀gbọ́n, àbúrò, ẹbí, ará, dúkìá tẹ ní, ìrànlọ́wọ́ tẹ́lẹ̀ máa nídìí lọ́hùn, ìrànlọ́wọ́ ni Ọlọ́run ọba ṣetán láti ṣe gbogbo ẹ̀ fún yín jàmáà. Jẹ́ pé ẹni tọ́lọ́run ọba ràn lọ́wọ́, ẹni tọ́lọ́run ọba lè ọlá tó ṣetán láti ràn lọ́wọ́, tọ́lọ́run ṣe ìrànlọ́wọ́ fún, pẹ̀lú ẹni tó ṣe wípé àwọn èèyàn ràn lọ́wọ́, ẹ dákun, tálẹ́ni náà tó rí ìrànlọ́wọ́ jù? Á rí i pé ohun tó dájú ní pé kí ni o, ẹni tí ìrànlọ́wọ́ Ọlọ́run ọba ń bẹ pẹ̀lú rẹ̀, òun gangan lẹni tó rí ìrànlọ́wọ́ ò jàmáà. Ọlọ́run wa ní nínú tí ó máa jẹ́ ìràn, tí ó máa jẹ́ ìwúrí yín, òun náà ni pé a ní kẹ́ jẹ́ lérí ogun àkọ́kọ́, ẹ kó àwọn nǹkan ogun. Ẹ jẹ́ lérí ogun kejì, ẹ kó àwọn nǹkan ogun. Ogun Kùnẹ́ẹ̀nì yìí tẹ́ wá jà yìí, ohun tẹ́ wá rí ní nǹkan ogun tẹ́ kó, èrè ogun tẹ́ kó lójú ogun yìí, ó pọ̀ ju gbogbo nǹkan míì tẹ́ lè máa sáré káàkiri lẹ́yìn ẹ̀ lọ jàmáà. Ọlọ́run ọba àlekè ọlá ó wá pè wọ́n ṣàkíyèsí pé ẹ má jẹ́ kó jẹ́ pé iye yín tẹ́ jẹ́ bẹ́ ṣe pọ̀ ní ó jọ yín lójú o. Ẹ̀rí eléyìí kọ́lọ́hún lè bá lè fi pè wọ́n ṣàkíyèsí yìí, Ọlọ́run ní kí àwọn ọ̀tá kí wọ́n kọ́kọ́ jẹ lérí wọn ní ìgbà tí wọ́n ń bọ̀ gẹ̀rẹ́gẹ̀rẹ́, wọ́n ń bọ̀ gẹ̀rẹ́gẹ̀rẹ́ tí wọ́n máa dénú gẹ́gẹ́ Kùnẹ́ẹ̀nì lẹ́ẹ̀kan náà báyìí. Àwọn ọ̀tá tó ti sá pamọ́ sínú igbó, tó ti sá pamọ́ síbì kan, gbogbo wọn kàn yọ sí wọn ni, wọ́n kàn bẹ̀ sí ta wọn ní, wọ́n bẹ̀ sí ta wọn lọ́fà, wọ́n bẹ̀ sí fi àwọn nǹkan jà, wọ́n fi bẹ̀ sí bá wọn jà. Wọn ò rí ibì kan ságbà mọ́, gbogbo wọn padà sá kúrò lójú ogun ni jàmá. Eléyẹn ń tọ́ka sí pé àwọn mùsùlùmí wọ́n ṣe kí ni o, wọ́n pàdánù ogun lẹ́ẹ̀kan náà. Bọ́n ṣe wá pàdánù ogun yìí, òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó wá bẹ̀ sí bẹ̀ lọ́hùn. Ànábì bẹ̀ sí bẹ̀ lọ́hùn, ànábì bẹ̀ sí sunkún fọlọ́hùn. Ọlọ́hun ní ànábì ń sọ wípé èrè Ọlọ́hun, àdéhùn tó ṣe fún mi nípa pé ó ràn mí lọ́wọ́, má gbàgbé rẹ̀ o, ràn mí lọ́wọ́. Ẹ̀rí àdéhùn tó ṣe fún mi, ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́. Ọlọ́hun bá àlekè ọlá padà gbé ìrànlọ́wọ́ dé bá ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí débi pé gẹ́gẹ́ bá a ṣe sọ, anabi Muhammad sallallahu alayhi wa sallam ó bu yẹ̀pẹ̀ báyìí, ó da sínú atẹ́gùn báyìí tó ní shahatil wujuh, gbé kójú yín kó sì máa parẹ́, kí aburú kó máa bá yín, orí burúkú kó máa jẹ́ tiyín láti sí lọ. Ọlọ́run tó wá sọ àwọn màláíkà kalẹ̀ fanabi Muhammad sallallahu alayhi wa sallam gẹ́gẹ́ bá ṣe rí inú àyà yìí wípé wa anzala junudan lam tarawha, Ọlọ́run padà sọ àwọn ọmọ ogun kan kalẹ̀ tí ojú yín ò rí wọn. Ẹ̀rí Ọlọ́run sọ àwọn ọmọ ogun kalẹ̀ tójú ojú ò rí wọn, débi pé ẹni tó Ọlọ́run fẹ́ pa nínú àwọn ọ̀tá, Ọlọ́run pa wọ́n. Ẹni tó Ọlọ́run fẹ́ ní kẹrí mú lẹ́rú, kẹ mú lẹ́rú lọ́kùnrin lóbìnrin wọn, ẹ kó wọn lẹ́rú. Allahu Akbar.
Jẹ́ pé ìrànlọ́wọ́ Ọlọ́run ọba òun lójú o, ìrànlọ́wọ́ ọmọ èdè ènìyàn kò sí ohun tó ṣe kí ni o, kò sí àǹfààní kan bẹ́ẹ̀. Jama, a rí pé àyà yìí Ọlọ́run ọba balẹ̀kẹ́ ọlá ń ṣàlàyé fún wa wípé laqad nasarakumullah, ẹ̀yin mùmíní àti ràn yín lọ́wọ́ lójú ogun tó pọ̀. Nínú àwọn ogun tọ́lọ́run ràn yín lọ́wọ́, a sọ fún wa pé Badr ń bẹ nínú ẹ̀, Hudaybiya ń bẹ ń bẹ, ẹ̀rí ogun tán fi ṣí Mẹ́kà ń bẹ ń bẹ, ogun tí àwọn mùmíní tí wọ́n jà takò àwọn ẹni tán jẹ́ àwọn tán jẹ́ Yahudi tí a mọ̀ sí Bani Qurayza àti Banu Nadir, gbogbo eléyìí ogun ni tọ́lọ́run bá ra àwọn mùsùlùmí lọ́wọ́ nínú rẹ̀. Wa antum killa, Ọlọ́run ní níjọ́ náà lọ́hùn, ẹ má gbàgbé o, kékeré kan nìyí tó sì jẹ́ pé àwọn pọ̀, bọ́n ṣe pọ̀ tó ń jọ́ náà lọ́hùn, pípọ̀ wọn ò jẹ́ kán jẹ lérí ń jọ́ náà lọ́hùn. Kó máa jẹ́ pé òní ìbáyìí tẹ́yìn wá rí pé ẹ pọ̀ jù wọ́n lọ, lẹ́ẹ̀ máa rí pé pípọ̀ yín ó máa jọ yín lójú. Ẹ̀yin náà ẹ má gbàgbé pé àwọn náà kéré níjọ́, àwọn náà pọ̀ níjọ́ kìíní àná, tẹ́yìn kéré táwọn Ọlọ́wọ́ bá sì ní kẹjẹ lérí wọn, àwọn Ọlọ́wọ́ bá ní kẹjẹ lérí wọn. Jẹ́ pé ẹ gbìyànjú kẹ́ ṣe kí ni o, kẹ́ tún ọkàn yín ṣe. Ọlọ́run ní laqad nasarakumullahu bi Badrin wa antum adilla. Ọlọ́run ní ẹ má gbàgbé pé a ti ràn yín lọ́wọ́. Ẹ̀rí eléyìí àyà tá ń tú, àyà tá ń kà yìí ń bẹ ní Suratu Ali Imran. Àyà yìí wá ń tú àyà tọ́lọ̀ sọ fún wa pé laqad nasarakumullahu fi mawatina kathiratin. Àwọn Ọlọ́wọ́ ọba ti ràn yín lọ́wọ́ láyè tó pọ̀, gẹ́gẹ́ bí bá ṣe ràn yín lọ́wọ́ nínú ogun Badr tó jẹ́ pé ẹ̀yin lòǹkà yín kéré tí àwọn onítọ̀hún tí wọ́n pọ̀ síbẹ̀ náà ní kẹjẹ lójú ogun náà, a ní kí ẹ jẹ lérí ogun náà, kó jẹ́ pé ẹ̀yin lẹ rí nǹkan ogun, kẹ ẹ rèrè ogun. Eléyìí ń tọ́ka sí pé kí mùsùlùmí káwọn máa ṣe kí ni o, káwọn máa gbọ́kànlé apọ̀, alágbára, alówó, anípò, gbogbo eléyìí kò wúlò tí ìrànlọ́wọ́ Ọlọ́run bá sí pẹ̀lú ọba ìdá ènìyàn. Abẹ́lọ́wọ́ bá Allah kó má ṣe àìdúró ti wá o, ìrànlọ́wọ́ rẹ̀ là ń fẹ́ o. Ọlọ́run má jáwọ́ kó nú ọ̀rọ̀ wa o, Ọlọ́run má dá wa dá bùkátà wa o, má dá wa dọ́rọ̀ wa o, má dá wa dáwọ́ wa o, má dá wa dá ipò wa. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, adúpẹ́ lẹ́ẹ̀kan sí à ń bára wa sọ̀rọ̀ nípa àwọn tí a mọ̀ sí ogun Hunain. À ń bára sọ̀rọ̀ nípa ogun Hunain tó ṣẹlẹ̀ ní ọdún kẹjọ níkẹyìn ìgbà tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó rìnrìn àjò lọ sí Madina, níkẹyìn ìgbà tí Ọlọ́run ṣíṣe ìṣípayá Makka fanabi Muhammad sallallahu alayhi wa sallam tí Islam padà wọbẹ̀, níkẹyìn ìgbà tó jẹ́ pé òòṣà àti ìmọ̀sí nǹkan míì tó yàtọ̀ sí Allah òun ló jọba nílẹ̀ Makka nígbà náà. Ọlọ́run bá ní kí Islam padà gba Makka, kó padà di kíni o, kó padà di ìlú ẹ̀sìn. Níkẹyìn náà ogun Hunain wá ṣẹlẹ̀, ẹ̀rí ní oṣù mélòó kan lẹ́yìn kẹyìn ìgbà tí Ọlọ́run bá ṣí ilẹ̀ Makka fanabi Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí Ọlọ́run bá ń sọ fún wa pé laqad nasarakumullahu fi mawatina kathira, àti ràn yín lọ́wọ́ láwọn àyè tó pọ̀ níjọ́ tẹ́ ẹ̀ tí ì pọ̀. Òní ìtẹ́wápọ̀ yìí, ẹ má jẹ́ kí pípọ̀ yín kó ṣe kí ni o, kó jọ yín lójú, nítorí pé nígbà tẹ́ ẹ̀ pọ̀ lánàá ẹ gbọ́kànlé Ọlọ́run ọba làwọn Ọlọ́run ọba fi ràn yín lọ́wọ́. Òní yìí tẹ́ ẹ̀ wá pọ̀, ẹ gbìyànjú kó tún jẹ́ pé Ọlọ́run ọba náà lẹ́tùn gbọ́kànlé. Ẹ̀rí fi mawatina kathira, àyè tó pọ̀ làwọn Ọlọ́run ọba ti ràn yín lọ́wọ́. Amúwápèjúwe Badr wa, ẹ̀rí Àmọ́ àpèjúwe ogun Badr wá tó jẹ́ pé àwọn mùsùlùmí, àwọn ni wọ́n jẹ lérí àwọn kíni o, ni wọ́n jẹ lérí àwọn kèfèrí. Àwọn àfáà sọ fún wa pé ogun tó jẹ́ pé ànábì Muhammad sallallahu alayhi wa sallam, tó jẹ́ àwọn ogun táwọn mùsùlùmí jà tó jẹ́ pé wọ́n jẹ lérí rẹ̀, ó tó nǹkan bíi ogun gẹ́gẹ́ bíi 80. Ẹ̀rí, wọ́n jẹ lérí ogun, adúrú ogun yẹn wọ́n jẹ lérí ẹ̀. Imma nasran kamila, inú gbé kó jẹ́ pé wọ́n jẹ lérí ogun náà tányányá ni, àbí pé wọ́n jẹ lérí ogun náà lápá kan nítorí pé Ọlọ́run fẹ́ kọ́ wọn lẹ́kọ̀ọ́, gẹ́gẹ́ bí èyí tó ṣẹlẹ̀ níbi kíni, níbi ogun Uhud. Ẹ̀rí, ṣáwa náà ti mọ̀ pé ibi ogun Uhud, anabi Muhammad sallallahu alaihi wasallam ó pa apá kan nínú àwọn mùsùlùmí láṣẹ ń gbé ẹ dúró sáyè báyìí. Wọ́n wá kó láyé ẹnì lọ́lọ́run fi ní kí wọ́n ṣe kí ni o, kí àwọn ọ̀tá padà jẹ lérí wọn, táwọn ẹni tó fi kú tán fi kú, táwọn ẹni tó fi yè fi yè nínú lójú ogun náà. Eléyìí a lè pé ní kíni o, a lè sọ wípé àwọn mùsùlùmí ò jẹ lójú ogun náà, nítorí pé kíni o, ohun tí ń jẹ́ ìjáwé olúborí tí ń bẹ pẹ̀lú wọn kó tó di pé àwọn náà ṣe ohun tá ṣe tọ́lọ́wọ́ bá fi àdá gbogbo ẹ̀rú máa lójú jàmá. Ẹ̀rí, eléyìí ń pè wá sákèsí pé ká má máa gbé ara lé iye ta jẹ́, ohun tá a máa gbára lé ní kíni o, Ọlọ́run ọba. Níkẹyìn náà, Ọlọ́run bàbá alẹ́kẹ́ ọlá ó wá sọ fún wa pé wa yawma Hunain, Ọlọ́run wa ní bá ṣe ní kẹjẹ lérí ogun kípọ̀ lánàá, àtúwá ní kẹjẹ lérí ogun tí ń jẹ́ ti Hunain lónìí. Àmọ́ kó tó di pé ẹjẹ lérí ogun náà, a'jabatkum kathratukum, pípọ̀ yín jọ yín lójú, ẹ̀rí pé bẹ́ẹ̀ ṣe pọ̀ ń gbé kò sí ẹni tó lè jẹ lérí yín. Idh balagtum 12,000, nígbà tó jẹ́ pé ẹ ti pé nǹkan bíi 120,000, 12,000 èèyàn tó fẹ́ jagun, tó sì jẹ́ pé àwọn tó àwọn ò ju bíi 4,000 àbẹ́gbẹ̀rún 8 lọ, gẹ́gẹ́ bí tí àwọn olùmọ̀ ṣe sọ fún wa. Ẹ wá gbọ́kànlé ara yín, ìtànjẹ wá bá yín, ẹ ń fọkàn tára yín pé agbára ń bẹ lọ́wọ́ wa, àwa la pọ̀ lónìí, kò sí ohun tẹ́nìkan lè ṣe fún wa. Falam tughni kathratukum ankum shay'an min qada'illah. Eléyìí ò wá wúlò fún yín níbi kádàrá Ọlọ́run. Kádàrá Ọlọ́run ni pé àwọn ọ̀tá ó kọ́kọ́ jẹ lérí yín, gbogbo ó ti dàrú, ẹ̀yin náà ti rí pé kò sí nǹkan kan mọ́. Àmọ́ níkẹyìn ìgbà tí ẹ bá padà sí ọ̀dọ̀ Ọlọ́run ọba, tẹ wá dúró ti Ọlọ́run ọba yìí pé Ọlọ́run, àmọ́ la fi ṣe ohun tá a ṣe, tí ànábì ti ń bẹ láàrin yín bá wá ṣàdúà, àwọn Ọlọ́run ọba ṣe tán láti gba àdúà náà, Ọlọ́run á padà gbàdúà. Ẹ̀rí, níkẹyìn ìgbà táwọn apá kan ti sá nínú yín, Ọlọ́run padà gbàdúrà ànábì Muhammad sallallahu alayhi wa sallam, tó jẹ́ pé ó dúró ṣinṣin lójú ogun, ó dúró ṣinṣin, ló sọ̀kalẹ̀ kó lè rí nǹkan agun rẹ̀, tó jẹ́ pé àwọn èèyàn dúró tì. Ẹ̀rí, Al-Abbas tí ń jẹ́ uncle anabi Muhammad sallallahu alayhi wa sallam, ó dúró tì anabi Muhammad sallallahu alayhi wa sallam. Abu Sufyan òun náà ń bẹ́ńbẹ́ tó dúró tì anabi Muhammad sallallahu alayhi wa sallam lẹ́gbẹ̀ẹ́ òsì. Ẹ̀rí, gbogbo eléyìí ń tọ́ka sí pé anabi Muhammad sallallahu alayhi wa sallam, a rí i pé akínni lójú ogun, akínni ní ìgbà tí ogun bá dé. Anabi Muhammad sallallahu alayhi wa sallam wá dúró lójú ogun níbi tí ìdá ń lọ lọ́tún, ìdá ń lọ lọ́sì. Anabi ani ya Rab i'tini bima wa'adtani. Ọlọ́run, ohun tó ṣàdéhùn rẹ̀ fún mi ṣe fún mi o. Ọlọ́run, má gbàgbé pé o ṣàdéhùn fún mi pé ó ràn mí lọ́wọ́, ó ràn mí lọ́wọ́ o. Thumma qala al-Abbas wa kana sayyita. Ẹ̀rí, wọ́n ní al-Abbas wá kígbe, ó bá ń pè àwọn èèyàn ìpè ẹ̀yà Ansar, ẹ máa bọ̀ o, ẹ̀yin tí ẹ bá ànábì dámájẹ̀mú lábẹ́ igi, ẹ máa bọ̀ o. Gbogbo wọn bẹ̀ sí wá, wọ́n bẹ̀ sí sáré wá lọ́tún, wọ́n bẹ̀ sí sáré wá lọ́sì. Ẹ̀rí, ànábì Muhammad sallallahu alayhi wa sallam ìwà ń sọ lásìkò ní pé ana nabiy la kadhib, ana ibn Abdul Muttalib, ana nabiy la kadhib, ana ibn Abdul Muttalib. A èmi o, anabi ni mi, kì í ṣe irọ́ ni mò ń pa o.
Ọmọ Ibn Abdul Muttalib ni mí. Ẹ̀rí àwọn èèyàn wá padà wá, àwọn ẹni tó wá dúró tì wọ́n dúró tì wọ́n tó bí 100. Àwọn ẹlòmíì sọ pé wọn ò tẹ̀ pé 100. Bí wọ́n ṣe pọ̀ tó níbẹ̀rẹ̀, àwọn ẹni tó padà dúró ṣinṣin pẹ̀lú ànábì lójú ogun, wọn ò fẹ́ ju kíni lọ o, wọn ò fẹ́ ju nǹkan bíi 80 lọ. Àwọn afáàmì ní nǹkan bíi sàn ni wọ́n. Àwọn ta lọ́lọ́run fi ara ànábì Muhammad sallallahu alaihi wasallam, àwọn ta lọ́lọ́run fi ara wọn lọ́wọ́. Fanazalatil malaikatu alayhim ala khuyuli balqin. Ẹ̀rí Ọlọ́run ó wá fi àwọn màláíkà ránṣẹ́, ẹ̀rí tí ẹnì kọ̀ọ̀kan wá wà lérí nǹkan gun wọn, tọ́lọ́ ọba balẹ̀kì ọlá ó fi nìkan jagun ila kitalil muslimin, kí Ọlọ́run nìkan jagun tó ṣe pé kí ni o, àwọn mùsùlùmí náà padà borí. Ẹ̀rí faqal alhana hamiyal watis, anabiya Muhammad sallallahu alaihi wasallam ó ní ibi tó dé yìí, ogun ti wá lágbára o, ogun ti lágbára o. Allahumma anjiz li ma wa'adtani, Ọlọ́run ohun tó ṣàdéhùn rẹ̀ fún mi, pé àdéhùn yìí fún mi. Inhazimu wa rabbal kaaba, inhazimu wa rabbal kaaba. Anabiya ní Ọlọ́run o, Ọlọ́run wọ́n tó ní kaaba o, bá mi pa àwọn èèyàn yìí run, jẹ́ kí a jẹ lérí wọn, jẹ́ kí wọ́n ṣe kí ni o, jẹ́ kó jẹ́ pé àwa la jẹ lérí wọn. Fanhazamu, wọ́n sì Ọlọ́run sì ní káwọn mùsùlùmí ká jẹ lérí wọn jọ náà lọ́hùn. Ẹ̀rí Al-Abbas radiyallahu anhu ó ní kódà níjọ́ náà lọ́hùn, mò ń rí i pé àwọn ẹni tó fọ́ lójú ń fọ́ lójú nínú wọn, àwọn ẹni tí ń sákó lójú ogun ń sákó lójú ogun nínú wọn. Mo sì wá ń wo òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam títún sáré tẹ̀lé lómi lẹ́yìn pẹ̀lú kíni o, pẹ̀lú nǹkan gun rẹ̀. Fatambat hazimatu Hawazin, anabi ó sọ fún wa pé lẹ́ẹ̀kan náà òun ti ń jẹ́ àwọn Hawazin, àwọn Thaqif, àwọn ará Taif, àwọn tó jẹ́ kèfèrí tó yẹ gbọ́n wojú ogun jọ́ náà lọ́hùn. Ọlọ́run ní kíkí ni o, Ọlọ́run ní kí ogun jẹ kí ni o, káwọn mùsùlùmí jẹ lérí wọn. Bó ṣe dín pé àwọn mùsùlùmí lọ́lọ́wọ́ bá àlekè ọlá ó ní kí wọ́n jẹ lérí ogun ni o. Ẹ̀rí lójú ogun yìí náà ni anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ti rí nǹkan ogun tó, ó ti rí èrè ogun tó pọ̀ kó, tó jẹ́ pé kò fẹ́ sí ojú ogun kan tí anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ti rí nǹkan èrè ogun tó pọ̀ tó èyí tó rí lójú ogun Hunain. Nítorí pé ká má gbàgbé, gbà tí wọ́n ń bọ̀ wọ́jú ogun Hunain, wọ́n jọ dá májẹ̀mú wípé ẹnì kọ̀ọ̀kan kó kó àwọn nǹkan ní ẹ̀ kó kó wọ́jú ogun, kẹ́nì kọ̀ọ̀kan kó kó àwọn ràkúnmí rẹ̀ tó ní kó kó wọ́jú ogun, ẹnì kọ̀ọ̀kan kó kó àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ tó ní kó kó wọ́jú ogun, kódà àwọn ọmọ àwọn dúkìá gbogbo ẹ̀ kó wọ́jú ogun ni. Nítorí kíni? Nítorí pé tí wọn náà bá rí nǹkan ogun, àwọn nǹkan níyẹn lẹ́yìn rẹ̀ lẹ́ẹ̀kan náà, o ò ní fẹ́ sákò lójú ogun láti jẹ́ pé kíni o, láti jẹ́ pé kó fi àwọn nǹkan ní rẹ̀ lẹ̀. Ó wá rí báyìí, Ọlọ́run wa ní kí ó jẹ́ pé ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó padà jẹ́ lérí ogun níjọ́ náà. Nínú àwọn nǹkan tó jẹ́ èrè ogun tánàbí Muhammad rí kóńjọ́ náà, wọ́n sọ fún ẹ káàní sábíò 6000 ra'sin, àwọn obìnrin tó jẹ́ pé wọ́n rí kó lójú ogun jọ́ náà, tán dẹ ẹrú tí wọ́n kó lójú ogun jọ́ náà, ó tó nǹkan bíi sí mílò obìnrin jẹ́ pé wọ́n kó wọn, ogun kó wọn. Bẹ́ẹ̀ náà ni nínú àwọn ràkúnmí tán rí kó jọ́ náà lọ́hùn tó jẹ́ àwọn ràkúnmí ńláńlá, ó tó nǹkan bíi 24 mille. Ẹ̀rí walghanam akthar min 40,000 sha, wọ́n kó nǹkan bíi 40 mille ẹran tó yẹ pé wọ́n rí kó. Bẹ́ẹ̀ náà ni 4000 awkiya min fidda, bẹ́ẹ̀ náà ni ẹ̀hún tí ń jẹ́ fidda, tí ń jẹ́ fàdákà, wọ́n rí kípọ̀ kó lójú ogun náà, tó jẹ́ pé eléyẹn jẹ́ èrè fáwọn kíni o, fáwọn mùsùlùmí. Jama, tó bá rí báyìí, àwọn ẹni tí wọ́n sá kó lójú ogun tán ti lọ, kí lè rè wọn? Ọlọ́run ọba àlekè ọlá, ọba aláàánú ni o. Béèyàn bá ṣe lọ́hùn, tó bá padà wá, tó bá túbà, tó bá ní Ọlọ́run èmi náà gbà kí mo ṣiṣẹ́, ṣàforíjì fún mi, Ọlọ́run ọba máa ń ṣàforíjì fún nígbà tán padà wá. Ọlọ́run bá fàyè lẹ̀ fún wọn o. Àwọn tá sá lọ, Ọlọ́run bá ṣe kí ni o, ó yọ, ó foríjì wọn. Àwọn ẹni tá wà lójú ogun tá jẹ́ àwọn kèfèrí, Ọlọ́run bá tó wá fàyè lẹ̀ fáwọn náà.
Àwọn ẹni tó kú nu wọn kú nu wọn, àwọn ẹni tó kú kó lọ́nu wọn kó lọ́nu wọn, àmọ́ àwọn ẹlòmíì padà tó bá tán padà di mùsùlùmí nínú wọn jàmá. Allahu akbar. Òun lọ́lọ́run fi sọ fún wa pé thumma yatubu Allahu min ba'di dhalika ala man yasha. Ọlọ́run ní dájúdájú àwọn Ọlọ́run ọba máa ń ṣàforíjì fẹ́ni tó bá wù, ẹni tó níkẹyìn náà Ọlọ́run wá padà ṣe àforíjì fẹ́ni tó wù nínú wọn. Níkẹyìn ìgbà tán ti ṣiṣẹ́, wọ́n ti jagun, wọ́n ti pa nínú àwọn mùsùlùmí, wọ́n ti dẹ́rùbà àwọn mùsùlùmí, wọ́n ti gbógun ti àwọn mùsùlùmí, wọ́n sì wá padà wọ́n tẹ́wọ́ sọ́dọ̀ Ọlọ́run ọba. Eléyìí ń tọ́ka sí pé ànákọ́lá fẹ́ wò fẹ́yàn o, ipò tó wà lónìí nìkan wò. Ẹni tó jẹ́ pé ọ̀tá Ọlọ́run ní lánàá tó wá dẹni tó yẹ pé ń ṣẹ̀sìn lónìí, ń pèpè lọ bí tawhid, ń sin Ọlọ́run ọba dáadáa, ẹnìkan máa sọ pé ẹ ṣáà mẹ́yìn náà lánàá ni, ṣebí ṣe apààyàn lẹ́yìn náà máa ń ṣe lánàá tẹ́lẹ̀? Bẹ́ẹ̀ ni iṣẹ́ apààyàn ní ṣe lánàá tẹ́lẹ̀, àmọ́ òní ńkọ́, kí la fẹ́ lò? Òní yìí la fẹ́ lò, àná kò wúlò. Àná yẹn kọ́ la fẹ́ lò, kí la fẹ́ lò? Òní yìí, òní yìí ti ń ṣẹlẹ̀ lónìí, òun gangan ní kíni o, òun gangan ló ṣe pàtàkì. Ọlọ́ọ̀bá alékè ọlá, thumma yatubu min ba'di hadha at-ta'dhib, níkẹyìn ìgbà tó ti fìyà jẹ wọ́n, tó ti ní ká kó wọn lẹ́rú, ọlọ́ọ̀bá alékè ọlá padà ṣe àforíjì fẹ́ni tó bá wù nínú wọn. Ẹni tó bá wù Ọlọ́run pé kọ́lọ́run ṣàforíjì fún, Ọlọ́run máa ń ṣàforíjì fún wọn. Ẹ̀rí bẹ́ẹ̀ náà ni Ọlọ́run sì tún ní ẹni tí ó mọ̀nà nínú wọn kó padà mọ̀nà, tó jẹ́ pé wọ́n padà ṣe kí ni o, àwọn náà padà gba Islam, wọ́n padà di mùsùlùmí. Adúpẹ́ fọlọ́run. Nínú àyà yìí àbí àwọn àyà taka yìí, àwọn ẹ̀kọ́ kan bẹ tó jẹ́ pé ó jẹ́ àwọn ẹ̀kọ́ ilé ayé tó jẹ́ pé mùsùlùmí gbọ́dọ̀ máa lò, àwọn ẹ̀kọ́ àtàwọn àdájọ́ tó jẹ́ pé kí mùsùlùmí kó máa lò nígbésí ayé rẹ̀, fiqhul haya wal ahkam. Àkọ́kọ́ òun náà ni pé al-ayatu tadhkuru al-mu'minin aw tudhakkiru al-mu'minina bi ni'amillahi alayhim. Wọ́n ní àwọn àyà yìí taka yìí, àyà mẹ́tẹ̀ẹ̀ta taka yìí, ìran mùmìnì létí lérí àwọn ìdẹ̀ra tọ́lọ́wọ́ bá ṣe fún ẹ̀rí, àwọn ìdẹ̀ra tọ́lọ́wọ́ bá ṣe fún àwọn mùmìnì láwọn ibi tọ́lọ́wọ́ bá lè kí ọlá ó ti gbọ́wọ́ wa sókè tó jẹ́ pé ó ràn wá lọ́wọ́ nínú àwọn àyè tó pọ̀. Èkejì ni pé ìran àwa mùsùlùmí létí anna nasra min indillah, ìran wa létí wípé kí ni ohun tí ń jẹ́ ìrànlọ́wọ́ kì í kó lọ́wọ́ èèyàn kankan, ọwọ́ Allah ni máa ń kó. Faqad tu'tihu al-hisabat wal-ihtimalat, a lè máa rò pé báyìí ní òrì tí ò ní lọ rí bẹ́ẹ̀, a sì lè máa rò pé báyìí ní òrì tí ò ní lọ rí bẹ́ẹ̀. Wa kathiru ma tanhazimu al-kathra al-kathira, gbogbo ọgbà tí àwọn ẹni tí wọ́n pọ̀ tábà tí ń wora wọn lẹ́ni tó pọ̀, pípọ̀ ọgbà wọ́n máa ṣe kí ni o, wọ́n padà máa ń jábọ́ ní jàmá, ẹ má jà ṣe bẹ́ẹ̀ o. Wa tantasiru al-qillatil qalila, àyìnmáyé náà láti padà rí tó yẹ pé wọn ò ju mélòó kan lọ. Kamin fi'atin qalilatin ghalabat fi'atan kathiratan bi idhnillah. Ọlọ́run ní àyìnmáyé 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 làwọn ọmọ ogun tó ṣe pé díẹ̀ ni wọ́n jẹ́, tó jẹ́ pé wọ́n padà ṣe kí ni o, wọ́n padà jẹ́ lérí àwọn ẹni tó pọ̀. Irú ẹ̀ náà ló ṣẹlẹ̀ nínú kí ni o, irú ẹ̀ náà ló ṣẹlẹ̀ nínú àwọn ogun tọ́lọ́run ní káwọn mùsùlùmí bá àwọn ẹni tí wọ́n jẹ́ kí ni o, tán jẹ́ àwọn ọ̀tá ẹ̀sìn tí wọ́n bá wọn jà o. Ìjẹ́ pé ohun tá fẹ́ lò kì í ṣe kípọ̀ wa o, ká tún àníyàn wa ṣe. Ká má wọ́n pé àwa ní nǹkan àjà, ká má wọ́n pé àwa láwọn ọmọ ogun, ká má wọ́n pé a lówó, ká má wọ́n pé a nípò, ká má wọ́n pé kí ni o, kí ni Ọlọ́run lè fi mí ṣe. Ká tún ọkàn wa ṣe, ká gbé ohun tí ń jẹ́ ọkàn wa, ká gbé fọlọ́run ọba, ká sì gbára lé Ọlọ́run ọba nítòdodo. Èkejì nínú àwọn tó yẹ pé ká mú gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí a máa lò nígbésí ayé wa, ẹ̀rí òun náà ni pé fi hadhihi al-qissa ista'ara an-nabiyyu sallallahu alayhi wa sallam min Safwan ibn Umayya wa huwa mushrik adra'an wa asliha. Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó yá àwọn nǹkan ìjà lọ́dọ̀ Sufyan ọmọ Umayya. Sufyan ọmọ Umayya yìí, níjọ́ tí anabi ń yá àwọn kìíní yìí lọ́dọ̀ rẹ̀, ipò wo ló wà? Ó wà nípò kíni o, òṣẹbọ, kì í ṣe mùsùlùmí.
Wa hadha yadullu ala jawazi isti'arati silah. Eléyìí tọ́ka sí, ó tọ́ka fún wa pé tá bá fẹ́ lọ jà ogun, bí ogun bá dé, bẹ́ẹ̀ yẹn bá fẹ́ lọ jà, bí ò bá ní nǹkan ogun, ó lè yá nǹkan ogun, kódà ó lè yá lọ́dọ̀ ẹni tí ì ṣe mùsùlùmí. Ẹ̀rí wa jawazul istimta' bima asta'iru aw bima stu'ira idha kana ala al-ma'hud mimma yusta'aru mithluhu. Ẹ̀rí kódà tí a bá yá nǹkan, ìyẹn lè padà lo kíníìnì, kí kíníìnì padà wúlò fún yàn. Ẹ̀rí lópin ìgbà tó bá jẹ́ pé irú nǹkan bẹ́ẹ̀ o, tí yàn bá ya, ìyẹn máa ń lò ó gborí ọ̀nà kan ni, ìyẹn lè lò ó gborí ọ̀nà tí yàn yàgbà. Jẹ́ pé ká sọ pé mo yá kẹ̀kẹ́ nísìn, inú àṣà ni pé tá a bá yá kẹ̀kẹ́ a máa ń gun gbẹ̀rí gudrọn, kò burú pé ká gun gbẹ̀rí gudrọn. Ẹ̀rí àmọ́ kó wá jẹ́ pé inú àṣà àìgùn kẹ̀kẹ́ gbanú gbó, ìwọ lọ yá kẹ̀kẹ́ oníkẹ̀kẹ́ wá gun gbanú gbó, subhanallah, tí nǹkan kan bá ṣe kẹ̀kẹ́ ó tán náà o. Ẹ̀rí bẹ́ẹ̀ náà ni a padà rí nínú ẹ̀kọ́ wípé jawazu istilaf al-imam al-mala inda al-haja ila dhalika wa radduhu ila sahibihi. A rí nínú àyà yìí, ẹ̀rí àti inú tàn yìí wípé anabi Muhammad sallallahu alayhi wa sallam ìgbà tó yá kíní tó ohun tó yá yìí, ìran owó kan ni, ìran nínú àwọn nǹkan tá a fi ń ṣòwò ni. Ẹ̀rí nǹkan ọ̀kan nínú àwọn tá a fi ń ṣòwò ni tó yẹ pé a lè sọ́dọ̀wọ́, nǹkan àlò owó ni. Ẹ̀wù ogun tá a fi ń ṣe kí ni, ẹ̀wù tá a máa ń wọ̀ tó máa ń jẹ́ àti bal lójú ogun owó ni, àwọn nǹkan ìjà owó ni. Ibẹ̀ làwọn àfáà ti gbé yọ ẹ̀kọ́ ń pé ǹjẹ́ pé tí mo bá jẹ́ ẹni tó ṣe pé ó jẹ́ aṣíwájú, àwa nídìí owó tá a fi ṣe nǹkan àpapọ̀, kò burú pé kí ẹni tó jẹ́ aṣíwájú ní kó ya owó ní lórúkọ àwọn ẹni tí wọ́n jẹ́ ọmọ ìlú, bóyá kí ìmáàmù ya lórúkọ àwọn jàmáà, àbí kí ọ̀gá ìlú ya lórúkọ àwọn ọmọ ìlú, tí ó sì wá padà dá owó ní padà fẹ́ni tó ní nígbà ìgbà tó ní bá padà dọ́gba, kò sí ohun tó burú ńbẹ̀. Bẹ́ẹ̀ náà ni nínú ogun yìí, amara Rasulullahi sallallahu alaihi wasallam fi ma rawahu Abu Dawud. Ẹ̀rí anabiya Muhammad sallallahu alaihi wasallam ó pàṣẹ fáwọn mùsùlùmí lójú ogun yìí wípé àwọn ẹrúbìnrin tẹ́ kó lójú ogun, anabiya Muhammad sọ fún wa wípé alla tuta hamilun hatta tada, wípé tọ́ àwọn ọmọ ogun tẹ́ kó yìí tóbìnrin pọ̀ nínú wọn títí yìí, wọ́n ti dẹrú yín o, àmọ́ má ṣe dẹrú yín tó yìí, tẹ́ bá ti kó wọn délé, ẹni tó bá wà lóyún nínú wọn ẹ má bá lò pọ̀ o, ẹ̀rí ẹ má bá lò pọ̀ títí ó fi dẹni tó bímọ. Wa ghairi dhati hamlin hatta tahid. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ ogun tẹ́ kó yìí ẹ gbọ́dọ̀ bá wọn lò pọ̀, ẹni tí ò sí ní oyún nínú wọn ẹ gbọ́dọ̀ bá wọn lò pọ̀ títí wọ́n fi ṣe kíni o, títí wọ́n fi dẹni tó ṣe kíni, títí wọ́n fi dẹni tó yẹn pé yóò ṣe nǹkan oṣù. Eléyìí ń sọ fún wa pé nínú ẹ̀sìn wa a máa ṣọ́ kó má jẹ́ wípé omi ọkùnrin kan yóò lọ dàpọ̀ mọ́ tọkùnrin kan nínú obìnrin kan, kó máa jẹ́ pé àní mọ ibi tá a gbé ọmọ sí pé ṣọ́mọ ẹ̀ ni àbí kì í ṣọ́mọ ẹ̀. Islam ṣọ́ gbogbo kínní yẹn fún wa nínú ta gbọ́dọ̀ máa ṣọ́ ni. Wa fiha aidan, nínú ìtàn yìí a rí pé anabiya Muhammad sallallahu alayhi wa sallam ẹ̀rí ista'ana bi Sufyan fil harb. Ẹ̀rí anabiya Muhammad sallallahu alayhi wa sallam ó tọrọ ọ̀rọ̀ lọ́wọ́ Sufyan ní ojú ogun yìí. Wa qad qala Abu Hanifa wa Shafi'i, Abu Hanifa àti Shafi'i wọ́n ní kò burú pé kí àwa mùsùlùmí ní ìgbà tí a bá nídìí ìrànlọ́wọ́, ta nídìí àwọn ẹni tí wọ́n bá wa ṣe nǹkan kan, ká ṣe kí ni o, Ká tọrọ ìrànlọ́wọ́ yẹn lọ́dọ̀ àwọn tani o, tí agbára bẹ́ẹ̀ bá ń bẹ lọ́dọ̀ àwọn kèfèrí àbí àwọn òṣèbọ, ká tọrọ bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn kán ràn wá lọ́wọ́. Àníṣe kan tá a fẹ́ ṣe ẹ̀rí, àbí ká tọrọ ìrànlọ́wọ́ lọ́dọ̀ wọn kán ràn wá lọ́wọ́ lérí àwọn kíni o, lérí àwọn òṣèbọ ẹgbẹ́ wọn. Wọ́n ní àwọn tí Anabi Muhammad sallallahu alaihi wasallam tó kó wọ́jú ogun, àwọn bíi 12,000 ni, àwọn bíi 10,000 nábà anabi kó ní Makka, nábà anabi kó Madina fi wá Makka. Àwọn ará Makka tó kún wọn lẹ́ni tó yẹ kó jẹ́ mùsùlùmí àtẹ̀yí tí ì ṣe mùsùlùmí, 2,000 ni wọ́n. Anabi kó àwọn eléyẹn fi kún pé tọ́, ẹ̀yin náà wàá ràn wá lọ́wọ́ láti ṣe kíni o, láti lọ jagun fi ṣe kíni o, fi takò àwọn ọ̀tá wa, kò sí ohun tó burú bẹ́ẹ̀. Iza kana hukmul Islam huwal ghalib, tó bá jẹ́ pé àwọn ẹni tó pọ̀ jù nínú ìlú tá ti fẹ́ yá àwọn ẹni tí ì ṣe mùsùlùmí yẹn, tó bá jẹ́ pé àwọn mùsùlùmí ló pọ̀ jù ń bẹ̀, kò sí ohun tó burú ń bẹ̀. Ẹ̀rí nínú àwọn ẹ̀kọ́ tí a rí kọ́ nínú àyà yìí àbí nínú àwọn àyà yìí, òun náà ni pé abana Allahu fi hadhihi al-aya anna al-ghalabata innama takunu bi nasrillah la bil kathra. Wọ́n tún kò ń sọ fún wa o wípé ká máa gbọ́ o wípé ohun tí ń jẹ́ jíjẹ lérí ọ̀tá kì í ṣe lérí pípọ̀ lèyàn fi máa ń jẹ lérí ọ̀tá o. Ìyẹn máa ń jẹ lérí ọ̀tá pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run ni. Òun lọ́lọ́run bá fi sọ fún wa pé wa in yahdhulkum faman dhal ladhi yansurukum min ba'dillah. Ọlọ́run ní bẹ́ẹ̀ ṣe pọ̀ tó ní, táwọn kan bá dalẹ̀ tí wọ́n jákò nínú yín, talẹ́ni náà tó lè wá ràn yín lọ́wọ́ lẹ́yìn Ọlọ́run? Kò sẹ́ni náà tó lè ràn wá lọ́wọ́. Àtàrà báyìí la fi ń bẹ lọ́hùn kọ́lọ́wọ́ bá àlekè ọlá kó má jáwọ́ àánú rẹ̀, kó má já kọ́lọ́ má yọwọ́ àánú rẹ̀ kọ́ lára wa o, kó má ṣàìṣàánú wa o, kó ràn wá lọ́wọ́ lérí gbogbo ọ̀rọ̀ wa, kó ràn wá lọ́wọ́ lérí àwọn ọ̀tá wa, kó ràn wá lọ́wọ́ lérí àwọn iṣẹ́ wa tá a bá ń ṣe, kó gbọ́ wa sókè, kó dúró tì wá, kó ṣe ìkúnwọ́ rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Abẹ́lẹ́wọ̀n ọba kó má ṣàìdúró tì ẹnì kọ̀ọ̀kan wa, kó má fi ẹnì kọ̀ọ̀kan wa lẹ̀, kó má dà wá láàmú, kó má fìtínà wa, kó ṣe lé ayé wa ní ìrọ̀rùn fún wa tó bá di jẹ́bùdà kìyàmà, kó jẹ́ àbá pàdé ní ti dáadáa, kó má jẹ́ àrídàmú. Àṣàdúrà lẹ́ẹ̀kan sí fún gbogbo àwọn olùnáwó ẹ̀sìn, olùná gbogbo ohun tí wọ́n ní sójú ọ̀nà Ọlọ́run ọba. Àwọn tá ń náwó, àṣàdúrà fún wọn. Àwọn tá ń námà, àṣàdúrà fún wọn. Àwọn tó jẹ́ pé ọpọlọ wọn ni wọ́n ń ná, wọ́n ń tẹ̀ sọ́tún, wọ́n ń tẹ̀ sósì. Ọlọ́run má ṣàìsẹ́ni kọ̀ọ̀kan wa lẹ́sàn-án rẹ̀ o. Gbogbo àwọn náà tá ń bẹ́ ń lé, tá ń wò wá ní gbogbo ìgbà lóòrèkóòrè, Ọlọ́run ní jẹ́ kówó tán lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa o. Àbọ̀nùmá, Ọlọ́run ní jẹ́ á fẹ́ owó ẹ̀kú, owó fọ̀fẹ́ tá a fi máa wọlé rí YouTube, tá a fi máa wọlé rí Instagram, tá a fi máa wọlé rí Facebook. Ọlọ́run balẹ̀ kí ọlá yóò máa bò wá láṣìírí, yóò bò wá láṣìírí àbújálẹ̀. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.